Ṣẹ́yìn náà ti gbọ́ àlàyé léyìí tí Mercy Aigbe ṣe níbi press conference kan tí ó lọ, tó sì sọ ohun tí ó bẹ́jà sílẹ̀ láàrin òun àti òṣèrébìnrin ẹlẹgbẹ́ rẹ̀ kan o níbi ọdún mélòó kan sẹ́yìn. Èyí sì ni àlàyé léyìí tí Mercy Aigbe ṣe tí ó bọ́ sórí ayélujára àti ohun tí àwọn online lọ náà ń gbé káàkiri. Orí ọmọ ni mo ṣe darapọ̀ mọ́ iṣẹ́ eré tíátà o, èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Ọmọ́tárá Johnson òun ló ṣàlàyé bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ eré tíátà. Ẹ wá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ eléyìí tí Ọmọ́tárá Johnson yẹn Bukky Wright tó sọ níbi press conference kan eléyìí tí òun náà lọ. Bàbá àbèjì ìyẹn Adéníyì Johnson ó ti fi òpin sí ìjà eléyìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin ìyàwó rẹ̀ ìyẹn Ṣèyí Ẹdùn àti Wùmí Toríọlá. Ìjà tó ti pẹ́ tipẹ́ tipẹ́ ní Adéníyì Johnson ti fi òpin sí lónìí o, tí ó sì ti bọ́ sórí ayélujára. Èyí sì ni ohun tí àwọn online lọ náà tún ń sọ látàrí ìjà eléyìí tí ó parí. Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé kan jọjọ ìgbádùn yìí náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fẹ́ràn fọ́nrán eléyìí tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́. Ẹ gẹ̀ẹ́sì tí ẹ bá rí sí abala àríwísí ìyẹn comment section. Ẹ máa bá wa ká lọ. Òṣèrébìnrin lẹ́wà ní tí àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Ọmọ́tárá Johnson, ṣùgbọ́n tí orúkọ rẹ̀ ń jẹ́ Bukky Wright, òun la rí tí fọ́nrán rẹ̀ kan eléyìí tí ó ṣe níbi press conference kan tí ó wà lánàá òde yìí. Òun ló bọ́ sórí ayélujára tí ó sì ń sọ nípa ìdí tí ó fi darapọ̀ mọ́ iṣẹ́ eré orí ìtàgé ṣíṣe o, tí òun náà fi di òṣèrébìnrin lẹ́wà tí ó jẹ́ gbajúgbajà gbajúmọ̀ eléyìí tí gbogbo àwọn olólùfẹ́ eré orí ìtàgé tí wọ́n dá mọ̀. Níbi press conference ọ̀hún ló ti sọ wípé ìdí tí òun fi darapọ̀ mọ́ eré orí ìtàgé ṣíṣe ni nítorí àwọn ọmọ òun o, nítorí wípé ìdílé eléyìí tí òun ti lọ́kọ, ìdílé tí ó lówó, tí ó lọ́lá, tí ó sì gbajúmọ̀ ni. Ó ní nídìílé yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ owó báyìí òun ni wọ́n ní nídìílé ọ̀hún, tó sì jẹ́ pé ìyà owó ò jẹ wọ́n rárá. Ó ní ṣùgbọ́n látàrí èdè àìyedè tàbí ohun kan èjì eléyìí tí ó mọ̀ sínú ara rẹ̀, ó lóun ni ó bẹ́ ìjà sílẹ̀ o láàrin òun àti ọkọ òun eléyìí tí ó jẹ́ wípé olówó ni, tí ó sì jẹ́ wípé ìjà eléyìí tí ó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì fa tí àwọn méjèèjì fi jọ túká tí àwọn sì pínyà, tí oníkálukú lọ nílọ rẹ̀. Ṣùgbọ́n kó tó di wípé àwọn jọ pínyà, ó ní òun ti bímọ fún ọkọ òun o, tí ó sì jẹ́ wípé bí ìjà ṣe wáyé láàrin àwọn méjèèjì báyìí, òun ni àwọn ìdílé ọkọ òun àti ọkọ òun gbọmọ lọ́wọ́ òun o, tí wọn kò sì jẹ́ kí òun kò fojú rí àwọn ọmọ òun mọ́. Ibẹ̀ lòun wá ti jókòó, lòun rò wípé ọ̀nà wo lòun fi lè di gbajúgbajà tí òun ó di gbajúmọ̀, tí àwọn ọmọ òun ó fi lè bá a rí òun padà lẹ́yìn ìgbà tí wọ́n bá dàgbà tí wọ́n sì ń wá ìyá àwọn. Bẹ́ẹ̀ lòun rò pé àbí kóun lọ bẹ̀rẹ̀ iṣẹ́ okòòwò ní rò pé tóun bá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ okòòwò, ó ṣeéṣe kí wọ́n má dóhun mọ́, torí wọ́n kàn lè máa gbọ́ orúkọ iléeṣẹ́ ni kí wọ́n má mọ ẹni tó wà nídìí orúkọ iléeṣẹ́ ọ̀hún gan, tàbí kó jẹ́ pé wọn ò tiẹ̀ ní gbọ́ nǹkan kan pa iṣẹ́ okòòwò òun gan rárá rárá. Ibẹ̀ lòun wà ti pinnu tóun rò pé àá tóun bá bọ́ sínú iṣẹ́ eré orí ìtàgé, tọ́lọ́run sì gbà fóun tóun tètè di gbajúgbajà látara rẹ̀, ìyá àwọn ọmọ òun ó dohun mọ́ tí wọ́n sì mọ̀ pé ìyá àwọn gangan rèé o. Èyí ló mú kóun pinnu tí òun sì lọ darapọ̀ mọ́ iṣẹ́ eré orí ìtàgé, tí ó sì jẹ́ pé ṣe lọ́rùn pè ní ọ̀lọ́hun tí òun ti àtàrà iṣẹ́ orí ìtàgé di gbajúgbajà. Èyí sì ni ohun tí òṣèrébìnrin lẹ́wà Bukky Wright tí a mọ̀ sí Ọmọ́tárá Johnson sọ níbi press conference pé ohun tí ó sì òun dé ìdí iṣẹ́ orí ìtàgé o tí ó sọ òun di gbajúgbajà òṣèrébìnrin lẹ́wà òun ni pé kí àwọn ọmọ òun kí wọ́n bá a lè tètè rí òun tí wọ́n bá ń wá òun o, torí tí òun bá jẹ́ gbajúgbajà tí àwọn ọmọ òun sì ti dàgbà tí wọ́n ń béèrè fún ìyá àwọn, yóò rọ̀ wọ́n lọ́rùn láti lè bá a rí òun lórí ayélujára tí wọ́n sì fi lè tètè wá òun kàn. Èyí sì ní ìdí tí Bukky Wright fi darapọ̀ mọ́ iṣẹ́ eré orí ìtàgé o, tí Ọlọ́run sì ní ó di gbajúgbajà láti ibi bẹ̀. Òun náà la sì ní tí ó ń já ìrìn káàkiri lórí ayélujára tí a ní ká wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa náà kẹ́ lè bá ìjà aládùn rẹ̀ bó ṣe ń lọ lórí ayélujára. Ohun tẹ́yìn náà bá sì rí sí ẹ fi sí abala rẹ̀ wí sí ìyẹn comment section. Ìjà ti dópin o. Ṣẹ́yìn náà ti gbọ́ wípé Wùmí Toríọlá àti Ṣèyí Ẹ̀dùn, ọ̀rẹ́ tímọ́tímọ́ tẹ́lẹ̀ tí wọ́n jọ Wọ́n jẹ́ bestie, wọ́n ti jọ parí ìjà wọn o, tí ó sì jẹ́ wípé ọkọ Ṣèyí Ẹdùn, ìyẹn Adéníyì Johnson, òun ni ó ṣokùnfà bí ìjà eléyìí tí ó wà láàrin Wùmí Toríọlá àti Ṣèyí Ẹdùn láti ọdún 2020 ṣe wá sí òpin o. Òun ni ó pe àwọn méjèèjì jókòó tí ó sì bá wọn yanjú ọ̀rọ̀ náà. Ṣe bí kó tó di wípé ó yanjú ọ̀rọ̀ náà, òun ní òde eré ti jọ pa Wùmí Toríọlá, Adéníyì Johnson àti Ṣèyí Ẹdùn papọ̀ lóde eré kan o. Níbẹ̀ sì ni Adéníyì Johnson ti sọ fún Wùmí Toríọlá wípé ṣé ni òun kò tí ì ráyè àwọn méjèèjì o, wípé tí òun bá ṣetán pẹ̀lú wọn, gbogbo aáwọ̀ àtìjà tí ń bẹ láàrin àwọn méjèèjì báyìí, òun lòun ó bá wọn parí o, tí wọ́n sì jọ máa bára wọn ṣe ọ̀rẹ́ padà. Ṣùgbọ́n ṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ rò wípé ọ̀rọ̀ orí ahọ́n lásán báyìí òun ni Adéníyì Johnson ń sọ níbi òdèrè náà tí òde ti jọ pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ o. Ṣùgbọ́n àfi lónìí tí a rí wípé ṣe ni Adéníyì Johnson ti gbégbèsè lótìtọ́, tó sì ti jọ bá àwọn obìnrin méjèèjì sọ̀rọ̀, yẹn ìyàwó rẹ̀ Ṣèyí Ẹdùn àti òṣèrébìnrin rẹ̀ Wùmí Toríọlá sọ̀rọ̀, tí wọ́n sì ti jọ parí ìjà wọn. Kódà ṣe ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó jọ ya àwòrán papọ̀, tí wọ́n sì ti ju àwòrán náà sórí ayélujára, tí oríṣiríṣi ọ̀rọ̀ sì ti ń lọ gedegbe lórí rẹ̀. Ṣé bí tí a kò bá sì gbàgbé wípé ohun tí ó fàjà àwọn méjèèjì ni bí Wùmí Toríọlá bó ṣe padà lọ bẹ Tóyìn Abraham ní ọdún 2020 o, tí ó sì bẹ̀rẹ̀ sí ní jọ di ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀. Ṣebí tí a kò bá gbàgbé gẹ́gẹ́ wípé Wùmí Toríọlá àti Ṣèyí Ẹ̀dùn gangan òun lọ̀rẹ́ tímọ́tímọ́ tẹ́lẹ̀ o, tó jẹ́ wípé bestie báyìí òun làwọn méjèèjì lágbo òṣèré o, tí gbogbo èèyàn sì mọ̀ wọ́n mọ̀ ọ́n. Ṣùgbọ́n látìgbà tí Ṣèyí Ẹ̀dùn tí ó ti fẹ́ ọkọ rẹ̀, ìyẹn Adéníyì Johnson, tí Adéníyì Johnson sì jẹ́ ọkọ tẹ́lẹ̀ rí ti Tóyìn Abraham, àtìgbà yẹn òun la ti kọ́kọ́ rí tí Wùmí Toríọlá àti Tóyìn Abraham kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jọ máa jà, tí wọn kò sì jọ ta síra wọn, látàrí wípé òun jẹ́ bestie fún Ṣèyí Ẹdùn, tí ó sì jẹ́ wípé Ṣèyí Ẹdùn ti padà lọ fẹ́ ọkọ tẹ́lẹ̀ rí Tóyìn Abraham. Èyí lohun tí ó bí jà láàrin Tóyìn Abraham àti Wùmí Toríọlá o. Ṣùgbọ́n nígbà tó padà yá, òun ni Wùmí Toríọlá lọ bẹ Tóyìn Abraham, tí àwọn méjì tún jọ bẹ̀rẹ̀ sí níjọ máa ṣe ọ̀rẹ́ padà, ní èyí tí ó dùn Ṣèyí Ẹdùn wípé áá, Wùmí Toríọlá ṣe da òun tí ó fi ọ̀rẹ́ àwọn méjèèjì sílẹ̀, tó tún lọ ń bá Tóyìn Abraham ṣe ọ̀rẹ́. Ṣe ni ìjà náà gbóná gidigidi lọ́dún náà lọ́hùn, tí ó dùn Ṣèyí Ẹdùn wípé áá, Wùmí Toríọlá ṣe máa ṣe irú nǹkan bá wípé láti fi òun tóun jọ rẹ̀ sílẹ̀, tó tún wá lọ ń bẹ ọ̀rẹ́ rẹ̀ mìíràn, tí wọ́n sì jọ fa ọ̀rọ̀ gidigidi náà lórí ayélujára lọ́dún náà lọ́hùn. Ṣùgbọ́n ṣe ni a rí wípé gbogbo ìjà eléyìí tí ó ti wáyé láti bí ọdún mélòó kan, ó ti padà dópin o. Ṣe ni àlàáfíà sì ti jọba láàrin àwọn méjèèjì báyìí, nígbà tí ọkọ rẹ̀, ìyẹn Adéníyì Johnson, ti dá sí ọ̀rọ̀ náà, tí àlàáfíà sì ti bẹ̀rẹ̀ sí ní jọba. Sínú àwọn olólùfẹ́ ń dùn, tí ayọ̀ wọn sì kún wípé ẹ̀hẹ́n, àwọn nǹkan tá a fẹ́ ni o, a fẹ́ kí ìjà kankan kó máa bẹ́ sílẹ̀ lágbo òṣèré mọ́, kí gbogbo wọn jọ máa bára wọn gbé ní ayọ̀ àti àlàáfíà ni o. Wọ́n ní bò nínú àwọn ò bá ṣe dùn tó bí wọ́n ṣe bá Wùmí Toríọlá àti Ṣèyí Ẹdùn parí ìjà wọn, ìkárí àwọn tí ó pè Tóyìn Abraham náà àti Fúnkẹ́ Akíndélé jókòó, tí ó sì bá àwọn méjèèjì náà parí ìjà wọn, tí àwọn náà sì jọ dìmọ́ra wọn, tí wọ́n jọ máa gbé ìgbé ayé àlàáfíà. Èyí náà la sì rí tí ó ń jà rìn kiri lórí ayélujára, tí a ní ká wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa náà kẹ́yìn náà lè bá a gbọ́ bí ó ṣe ń lọ wípé ìjà tí ó wà láàrin Wùmí Toríọlá àti Ṣèyí Ẹdùn ó ti parí pátápátá o, tí wọ́n sì jọ ń bára wọn ṣe pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Kẹ́yìn náà ti gbọ́ ohun èyí tí òṣèrébìnrin lẹ́wà ní Mercy Aigbe, tí a tún máa ń pè ní Aya Diona, tí ó sọ nípa òṣèrébìnrin ẹlẹgbẹ́ rẹ̀ kan o, níbi Star to Shine program kan eléyìí tí ó lọ, tí ó sì yànnàná ìṣẹ̀lẹ̀ kan eléyìí tí ó ṣẹlẹ̀ láàrin òṣèrébìnrin ilẹ̀ wa kan àti òun gangan fúnra lára rẹ̀. Ṣe ni ó ní òṣèrébìnrin ilẹ̀ wa yìí jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ òun, tó jẹ́ pé ṣe ni àwọn jọ máa ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà, tí ó sì jẹ́ wípé ṣe ni movie producer pé òun, tí wọ́n sì ní òun yóò wà lára àwọn tí yóò kópa nínú eré kan eléyìí tí wọ́n fẹ́ gbé jáde lọ́dún náà lọ́hùn-ún, tí òun sì ti ń gbáradì. Kódà ṣe ni òun tún ti lọ sí ìlú eléyìí tí wọ́n ní àwọn yóò ti ṣe eré náà o. Bí òun ṣe débẹ̀, lòun bá pe ara àwọn tí àwọn jọ wà ní orí set òun o, lòun bá pe ọ̀rẹ́ tímọ́tímọ́ òun, torí wípé ṣe ni ọ̀rẹ́ tímọ́tímọ́ òun náà ń bẹ lára àwọn tí àwọn ó jọ kópa nínú fíìmù eléyìí tí wọ́n fẹ́ gbé jáde lọ́dún náà lọ́hùn. Bí òun ti ṣe pè é bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ní pé àá, ta ní sọ̀rọ̀? Lòun bá ní à, ṣé kò mọ̀ òun mọ́ ni pé Mercy? Ó ní Mercy wo? Lòun bá tún dá lóhùn wípé Mercy Aigbe. Ó ní à.
Òun ò mọ Mercy Aigbe kankan o, pé Mercy kan tóun mọ̀ lágbo òṣèré ò ju Mercy Johnson lọ. Lòun bá ń wò pé àá, ṣé mi àti ẹjọ́ níjà tìtẹ́lẹ̀ ni? Èmi gángan mọ̀ ní Mercy Aigbe. Ló bá sàní kí ló pé òun fún, lòun bá sọ fún pé wọ́n ní àwọn méjèèjì jọ wà lórí set ni o, òun sì ti wà ní ìlú eléyìí tí àwọn yóò ti jọ kópa nínú eré náà, wípé bo ni òun wà. Ló bá ní àá, ta ló ní wípé kó lọ sí ìlú láì sọ fún òun? Ló bá ní àá, sọ fóun kẹ̀ pé ṣé òun ṣẹ̀ṣẹ̀ máa gba ìyọ̀ǹda kó tó di pé òun ó lọ síbi tí òun yóò ti kópa nínú eré ni? Ló bá ní tó bá di ọjọ́ mi o, kó tó di wípé yóò lọ sí ìlú eléyìí tí wọ́n ti fẹ́ kópa fún eré, ó gbọ́dọ̀ kọ́kọ́ máa sọ fún òun náà, òun lòun ó wà ní káwọn nìṣó tàbí kò gbọ́dọ̀ nìṣó. Mercy Aigbe bá tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ló ní lẹ́yìn ìgbà tí ó ní wípé ó gbọ́dọ̀ máa gba ìyọ̀ǹda kó tó di wípé yóò lọ sí ibi tó bá ti fẹ́ kópa nínú eré, ó ní fọ́ọ̀mù kan bẹ eléyìí tí Mercy Aigbe yóò tọwọ́ bọ̀ o, pé lẹ́yìn ìgbà tó bá sì fill àwọn fọ́ọ̀mù náà tán tí ó tọwọ́ bọ fọ́ọ̀mù náà, ó ní látìgbà náà tó bá ti wà ní abẹ́ òun, òun lòun yóò máa sọ àwọn ibi tí ó ti lọ́ máa kópa nínú eré fún un, àwọn tó gbọ́dọ̀ bá kópa nínú eré àti àwọn tí ò tiẹ̀ gbọ́dọ̀ súnmọ́ rárá débi wípé yóò bá wọn kópa nínú eré o. Ó ní ọ̀rọ̀ tí òṣèrébìnrin yìí náà sọ lọ́jọ́ yìí má pọ̀ gidi gan-an. Ó ní ṣùgbọ́n ẹ má gbàgbé o wípé ohun tí òun sọ wípé òṣèrébìnrin tóun sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ni o. Bẹ́ẹ̀ sì ni òṣèrébìnrin náà tún sọ wípé wẹ́ẹ́l, tó o bá ti lè tẹ̀lé gbogbo àwọn òfin àti ìlànà eléyìí tí òun kà kalẹ̀ yìí, ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra o. Èyí ni òwe eléyìí tí òṣèrébìnrin náà pa fún Mercy Aigbe lọ́jọ́ náà tí wọ́n jọ sọ̀rọ̀ lórí aago, wípé ṣe ni ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Èyí sì ni ọ̀rọ̀ eléyìí tí òṣèrébìnrin náà sọ tí ó fi dáhùn dúró níbi tí ó ti ń ṣàlàyé ìtọ́jú rẹ̀ ti rí látàrí bí òṣèrébìnrin tí ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀ ṣe bá a sọ̀rọ̀ lórí aago nígbà tí ó yẹ káwọn jọ kópa papọ̀ nínú eré kan o. Bí ọ̀rọ̀ yìí náà sì ṣe bọ́ sórí ayélujára tí ó ti ń jà rìnrìn káàkiri látàárọ̀, ẹ wò ó, ọ̀dọ̀ àwọn olólùfẹ́ Mercy Aigbe aya Diona ò lọ sí ibi ibòmíràn o, ṣe ni ọkàn wọn ò tiẹ̀ sí méjì ṣe méjì. Fúnkẹ́ Akíndélé báyìí òun ni wọ́n ń pariwo lọ́tún lọ́sì o. Wọ́n ní àwọn ti mọ òṣèré tí Mercy Aigbe ń sọ̀rọ̀ nípa rẹ̀ wípé Fúnkẹ́ Akíndélé ni. Ẹ wò, lọ́tún lọ́sì Fúnkẹ́ Akíndélé náà máa ń pariwo, àfi bí èwe pé Mercy Aigbe gangan ló dárúkọ rẹ̀, ṣùgbọ́n ṣe ni Mercy Aigbe kò dárúkọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí ó ṣe o. Àwọn online lọ báyìí òun ni wọ́n ń pariwo Fúnkẹ́ Akíndélé lọ́tún lọ́sì tí wọ́n ní òun gangan ni, òun ló lè sọrú nǹkan bẹ́ẹ̀, òun ló tó bẹ́ẹ̀, òun ló ṣe gbá, òun ló ṣàwo. Òun láṣìírí tí ó ń já rìnrìn káàkiri lórí ayélujára tí a ní ká mú wá sétí gbẹ̀yìn náà. Ohun tí ẹ̀yin náà bá sì rí tí ẹ fi sí abala àríwísí yẹn, comment section. Ń gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa, ta lẹ̀yin rò wípé ó lè sọ irú ọ̀rọ̀ eléyìí tí Mercy Aigbe sọ yìí wípé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra? Òṣèrébìnrin ìwo tẹ́ rò pé jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Mercy Aigbe òun ló lè sọ irú ọ̀rọ̀ báyìí sí tí ó sì wúrú wà báyìí sí? Ẹ fi sí abala àríwísí yẹn, comment section. Ẹ ṣé fún gbọ́ tí ẹ̀ ń gbọ́ wa, ò ní rí jù báyìí lọ fún tòní o. Ojú tí ẹ fi ń gbọ́ wa kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di. Ó tún dìgbà mìíràn, ó dàbọ̀.